Mọ̀. Your decision is for our good, kò yé ènìyàn. Ẹnikẹ́ni kò lè sọ ìbẹ̀rẹ̀ ìparí ọ̀rọ̀ rẹ̀. Your kingdom reigneth, His majesty tó tó ọba. Dànsákì rẹ̀ Elédùmarè, ọba táyé rọ̀ bí agogo. Dànsákì rẹ̀ Elédùmarè, ọba táyé rọ̀ bí agogo. Àwa márìdí níṣẹ́ rẹ̀ o, ìjìnlẹ̀ ní èrò rẹ̀. You are great in your ways, but people will more. Your decision is for our good, kò yé ènìyàn.
It's like láti bí some months ago ló ti ń béèrè lọ́wọ́ mi pé kí ló ń ṣẹlẹ̀ láàrin èmi àti Adéjọkẹ́. Lónìí, mo jẹ́wọ́ fún ẹ. Bádéjọ, èmi àti Àjọkẹ́, it's like pé àjọ wà bákan náà ni. Àjọ ń wọlé, àjọ ń jáde.
Ṣàgbé gbé ọmọ mi fún mi.
Ọ̀rẹ́.
We have competent and vibrant professors here. Mo kò sí course kan tó wà tá a lè ṣe nílẹ̀ yìí. Then why must we waste our money? Pé dandan ó dìgbà tá a bá lọ sókè òkun, ohun tá a bá ní là ń gbé lárugẹ. Nǹkan ò dẹ̀ gbúdọ̀ wà lápò ṣòkòtò ká tó máa wọ lọ́bù míì.
Ṣé kò sẹ́ni tó wá lè sọ èdè Yorùbá nínú gbogbo yín ni? Ah, ẹ dúró, ṣe rí, ó tiẹ̀ ti ní nǹkan tí mo fẹ́ bá yín sọ tẹ́lẹ̀. Ṣe rí, láti èní lọ, ìsinsìn, láti ìsinsìn lọ, kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ èdè Gẹ̀ẹ́sì sí mi mọ́. Bẹ́ẹ̀ni, mi ní dá yín lóhùn.
Ìlérí, are you serious?
Kò tiẹ̀ yé mi. Mi ò bóyá ó ti di aṣojú àwọn olóòṣà nínú ọgbà yìí.
Ọ̀rọ̀ nípa ìwọ àti ọkọ ẹ bẹ́ẹ̀ ṣe máa ń jà ní gbogbo ìgbà yẹn tí táriwo á gba gbogbo àdúgbò tára àdúgbò tán kàn ń sọ̀sọkúsọ káàkiri ṣá, òun ló ta mí lára tí mo ṣe ní kí n pè é pé kí n béèrè pé kí ni nǹkan tó fa ìjà, kí ni tó ń fàdí ìjà yín.
Mọ́mì, ṣé ẹ̀rọ ọkọ mi tẹ́ ń wò yẹn kò ń ṣọkọ o. Ọkọ ọkọ bì lásán lásán ni. Kò wúlò fún anything. Bẹ́ẹ̀ ni mà. Kò náwó lọ́wọ́. Mi mọ̀ bókùnrin ṣe máa wà tí ò ní náwó lọ́wọ́, kò tún ní lọ́rọ̀ gidi lẹ́nu. Ìjà ni ní gbogbo ìgbà. Kò sí, kò sí, kò sí ni. Ó dẹ̀ ń ṣiṣẹ́. Ẹ́n? Gbogbo àwọn tó yẹ kó ràn mí lọ́wọ́, gbogbo wọn ló ti lé mọ́ mi. Kò gbọdọ̀ rókùnrin mọ́ mi. Kò sí ẹ fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́, bóyá ẹbí mi ni o, bóyá kíní kan ni o, kò ready àti mọ̀. Ẹ́n? Ẹ wò, kò ń ṣẹ̀bi èmi náà.
Ó ṣe ìyá mi. Sórí àmọ̀ràn tí mo fẹ́ gbà ẹ́ ni pé tí obìnrin bá ti wà tí ò níṣẹ́ lọ́wọ́ tó di liability sínú ilé, bọ́kùnrin ṣe máa ń ṣe nìyẹn. Bọ́ tí wọ́n gan pàápàá, ó dúró re lọ́mọbìnrin náà. Wáyé tó wá àwọn òwò kéékèèké kó máa ṣe kó bó tiẹ̀ jọjà pẹ́pẹ́pẹ́ kó máa tà so that wàá lè máa dájọ́. Tó bá ti ń dájọ́ tọkọ ẹ bá ti tí bùkátà bá ṣẹlẹ̀ nínú ilé, kò ní í ṣẹ̀dìgbà tó bá tọkọ bá dé kó tó lè gbọ́. At least tẹ bá fẹ́ ná bíi ₦100 nínú ilé, kọ́kọ́ ẹ tó dé tó ti ná ₦40, orí àyà á mọ̀ pé ìyàwó òun gan ti kúrò ní liability, á mọ̀ pé wọ́n náà ń gbìyànjú.
Ẹ rí sọmọ. Kò ṣe pé bí kò wu èmi náà kí n ṣiṣẹ́. Mo ti gbìyànjú lóríṣiríṣi ọ̀nà láti pé kí n ṣiṣẹ́. Kò gbà o. Ṣe ló fà kékọ́rí. Mo tún ní kó bá mi wá change díẹ̀ kí n tún máa fi tajà. Bó tẹ̀ jẹ́ wájú ilé ọ̀dọ̀ wa ni kí n máa tà ń bẹ̀ tí ò bá fẹ́ kí n jáde. Ó ní kò sí nǹkan tó jọ. Kí n ṣáà máa wà ní all the time ló fẹ́. Ah, kò possible na. Ara nǹkan tó ń fàjà wa nìyẹn o.
Sórí eléyìí tó wá padà sọ yẹn pé tó bá ti rọ́kùnrin pẹ̀lú ẹ, á máa jà. Ọ̀ sórí téèyàn bá sọ pé báwọn ọkùnrin ṣe ń ṣe lòun á bá wọn gùn lé, ó máa ń yọ ọ́ lẹ̀fẹ́ nìkan jẹ nìkan lọ, láńlẹ́yìn ló máa ń jẹ́ fóbìnrin. Ó máa ń lẹ́yìn bí òkú ìyá jọjọ tó kún létán rù lọ sóko lọ sin.
Ó máa ń lẹ́yìn o. Jọ̀ọ́ mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run.
Mummy, ẹ̀yin lẹ kàn ń sọ̀rọ̀ báyìí. Kò lè yé yín. Tẹ́ bá mọ irú èèyàn tó jẹ́ ni, ẹ ní máa sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Wo ìyá mi, sórí ọ̀rọ̀ rere tó ń wò yẹn, ó máa ń yọ obì jáde báyìí nínú àpò. So wá rí ọ̀rọ̀ burúkú, ó máa ń yọ idà, ó máa ń yọ jáde nínú àpò. Tó bá ó ṣe pé ọkọ ẹ kó o bá sọ̀rọ̀. Tó bá mọ̀ pé tó bá bá sọ̀rọ̀ lọ́sàn-án kò ní gbọ́, oríire ò kì í sílé, orí ẹ̀ máa ń travel. Tó bá di lóru, ìwọ jí, kó múrúkọ ẹ̀ méjèèjì kó fi kúnlẹ̀, kó fi bẹ́ẹ̀, á gbọ́ náà. Ilé yín á dẹ̀ settle, ẹ̀ ní jà mọ́. Ẹ́.
But gbogbo nǹkan tẹ́ ẹ sọ náà ni mo ti gbọ́. Màá túbọ̀ gbìyànjú. Ẹ ṣé gan ni mà. Ẹ olórí ńkọ́, ó tọ́jọ́ mẹ́ta tí mo rí last.
Olórí ó ti lọ sí sáfíìsì.
Service.
Ẹ ó lọ serve.
Tó túmọ̀ sí pé ó ti graduate nìyẹn.
Ó ti graduate.
Wow, that's good.
Ìgbà mélòó?
Olúwa ṣeun.
Ìgbà mélòó?
Ayọ̀ àtàlàáfíà tó lọ náà ló máa padà wálé.
Àmín, àmín, àmín.
Ẹ ní gbọ́ bí sí lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Á lọ rí àbọ̀ rí.
Àmín.
Ẹ ṣé gan ma.
Ayé yìí màjá mọ́ kọ́kọ́, ó tún bá ń tẹ́ láyé o.
Ó ṣé ìyá mi, tiẹ̀ náà dáa o. Ó ṣé o.
Máyọ̀ láyọ̀ jù kó má tẹ̀yìn ilẹ̀, ayé ò fẹ́ ní fọ́rọ̀. Tó bá ń joyin tó bá.
Àbí ìwọ reverse? Ìwọ ni kò reverse. Ìwọ ni kò reverse. Ah, ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ máa gbà mí lọ́wọ́ olóṣì yìí.
Dúró, ṣé o ò ní ẹ̀wé code bọ́ọ̀lù ti gba license?
Padà lọ lẹ́kọ̀ọ́ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó mọ̀ pé ìgbà tó fẹ́ ìwọ tó fẹ́ negotiate báyìí, wàá kọ́ wá láti báyìí, wàá gbá báyìí ni. Èmi ń lọ báyìí ni nà. Ìwọ ló yẹ kó negotiate báyìí nà ó.
Àbọ̀ olóṣì lélẹ́yìí ni.
Ah,
Ṣé mi ló ń bá sọ̀rọ̀? Kémi negotiate báyìí.
ṣé o lẹ́kọ̀ọ́ ṣá?
O gbogbo ò gbádùn.
O ṣe wo fọ́tò mi kó wo àwọn tó wà ní ilé ọ̀dọ̀ yín.
Ṣé ìwọ?
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ìwọ?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ah, Olúwa.
Kí ló máa ń ṣe èèyàn lówó èdè báyìí ná?
Ọdún bá ní kó lọ pé bó ṣe ń rí bó ṣe ń rí lélẹ́yìí o.
Olo
Sórí mo ṣe wà yìí, màá rà ẹ́, màá sun ẹ́ jẹ, bẹ́ẹ̀ ni màá tún gba chẹ́ǹjì. Èmi ni wọ́n bá sọ̀rọ̀.
tó o bá pẹ́jù màá bọ́nà kan màá kọlu ọkọ̀ yẹn.
Wàláì wọn ò bí ẹ dáa. Wọn ò bí ẹ dáa ni mo sọ fún ẹ. Ìwọ kọlu mọ́tò mi kò wò ó. Kọlu mọ́tò mi, wọn ò bí ẹ dáa. Olóṣì, èmi ni wọ́n bá sọ̀rọ̀. Òṣì.
Hello ọ̀rẹ́, ṣé wàá pa? Èmi ò tí ì dé o, mo wà lọ́dọ̀ brọ́dà mi. Mo kàn ní kí n bá wọn ṣeré díẹ̀ ni. Ẹ tí n bá dàdúgbò àwọn máa ríra. Mi ò lè sọ bóyá ọ̀la o. Ok, o ṣé.
Àrá sán nígbó, igi gbòǹgbọ̀n rere. Òkun wó rúru, ewéko ń gbọ̀n ṣẹ̀ṣẹ̀.
Ìṣọ̀lá Ṣọlá, Ìṣọ̀lá ọmọ ológo, ológo pàtàkì.
Bàbá o, bàbá o.
Ó máa dára fún ọ, ọkàn rẹ máa balẹ̀.
Àmín bàbá, àmín bàbá.
Ìṣọ̀lá ọmọ ológo, ṣọ́ mọ̀ wípé lẹ́yìn ògo lógò ló dínkù.
Ẹ ṣé bàbá. Ẹ bàbá Ìjẹ̀ṣà ní sùúrù. Ẹ ń sọ pé tí ògo èèyàn bá ti kúrò, lógò lásán ló kù.
Lókù kéèyàn bá dẹ̀ ti ń lógo tẹ̀rẹ̀ bá nìyẹn, ṣùgbọ́n kéèyàn bá ti ń lógo bíi tẹ̀rẹ̀, tẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí dáa púpọ̀ nìyẹn.
Ẹ ṣé wàhálà yín pọ̀. Ṣé kò sí àfẹ́rí yín?
Bọ̀dá rẹ ni mo wá wá.
Bọ̀dá mi, wọ́n ò sí nílé.
Olódùmarè, ayé Sàámú ti bàjẹ́ o. Mo ti gbàdúrà kí mo jí Sàámú rí ní ayé mi.
Ní ìjẹta kí mo fẹ́ lọ sí World Bank kí mo fẹ́ lọ gbowó. Bí mo ti pàdé Sàámú bẹ́ẹ̀ kí n bá sọ bẹ́ẹ̀ pé ó kù dẹ̀ kí n wọlé sí báńkì bẹ́ẹ̀ ní sáfíìsì múná lọ ní súrẹ́ẹ̀tì. Òní náà mo jí mọ̀ dẹ̀bẹ́ Sàámú mọ́ jẹ́ mi pàdé rẹ̀. Mo kọ́kọ́ fẹ́ dọ́ọ̀jì Sàámú torí mo mọ̀ ìgbà ayé rẹ̀ ti bàjẹ́, ṣùgbọ́n mo fakọ sí, mo fi ìgbàgbọ́ mo fi gbé. Ó ní kí mo dídé bí kí mi ti bá bọ̀ dára. Ọdún ìgbà tí mo bá dé lónìí ní Sàámú rógo.
Ẹ kí lẹ fẹ́ rí bọ̀dá mi fún?
Ọmọ mi kan ó ṣẹ̀ṣẹ̀ ṣe tán ní ìwé kékeré, ó fẹ́ lọ sí ẹ̀kọ́ gíga, ṣùgbọ́n kí ó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kékeré kó lè fi tọ́ ara rẹ̀.
Ṣé kìí ṣe pé bọ̀dá mi ti parọ́ fún yín pé àwọn onílé iṣẹ́? Wọn ò ní ilé iṣẹ́ kankan tó lè bá ọmọ yín wá ṣe sí o.
Ọ̀rẹ́ ẹni ayé ẹ̀mọ́ wọn ẹ̀wà ọgbọ́n òyìnbó sọ̀rọ̀, ó ní calculation can equation to the isolation. Ìtumọ̀ rẹ̀ ni pé ènìyàn mọ̀ nǹkan bá dànù lé ìgboro náà tí ń mọ̀, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Kó o bá rí bọ̀dá rẹ ọmọ sáfíìsì workness kí wọ́n pè é lẹ́mú pé yẹ ẹ̀ network bọ̀dá rẹ ó gba jẹ́ lọ nígboro.
Network. So network wọn fù gan. Ẹ ní sùúrù.
Ọmọ ìgboro ni ìwọ lọ́mọ ẹgbọ́n ti já sí.
Ok, ó dáa, kò sí wàhálà.
Tí wọ́n bá ti dé, wọ́n máa jíṣẹ́ yín fún wọn.
Ẹ sà, mẹ́rin olùṣẹ́, mẹ́rin olùṣẹ́ rárá rárá. Èmi fúnra rà mi torí kí mo bá lọ oníṣẹ́ òní bá mi jẹ dáadáa, ṣùgbọ́n èmi fúnra rà mi kí mo gbéra mi wá, èmi náà mo tún máa gbéra mi wá sí adúlárí fún ọ̀dà rẹ ẹ jù bẹ́ẹ̀.
Bàbá, Ṣé mo rí nǹkan kan?
Ẹ ṣeun. Ìjọba ẹyọ ẹyọ kọ́mọ kí eyín ayọ̀ ẹ wá gbọ́ wọn eyín mi lọ́yọ̀ ẹyọ mo máa padà rí ọmọ máa ṣẹ́tù rẹ̀ kọ́ máa rí fún ọ̀dà rẹ.
Ó dáa, Ìjẹ̀ṣà bàbá. Bàbá yìí kárátà gidi, tíátà ló yẹ kẹ́ máa ṣe wàláì. Kárátà gidi bàbá yìí.
Bó ṣe ń wé Elédùmarè mi ló ṣe ń Ṣọ́ọ̀lá. Awúwo má ṣe é gbé Elédùwà ọmọ àrè.
Dánsákì rẹ ọba mímọ́.
Nǹkan lẹ́yìn tálíkà máa fi pákéjì sí ní ẹ̀ tó ń ha ní ń ha bọ́ gàrí bí ìgbè èèyàn bá ń ha ráìsì. Gàrí ọ̀gán tiẹ̀ ti sólúwa rẹ̀ gan ní gàrí pọ́n lójú kókó gbogbo ẹ̀ ti ṣe ń jẹ ti kọ́sítúmù gàrí ọlọ́mọ tiẹ̀ torí ìyàdólúwa rẹ̀ sí gan.
Àjàní, fìfẹ́ jẹ́ ẹni tó mu gàrí lénìí, ó sì lè jẹ ráìsì lọ́la.
Ọ̀rọ̀ ìfẹ́ jẹ́ kọ́ni ti ń bẹ ńlẹ̀. Ọlọ́mọ jẹ́ kí ìṣẹ́ ọba àyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀ṣu nínú agídí àti kọjọ tọ́ọ̀gì kọjọ wèrè ni mo fi gbá àwọn ọmọdé àlejò ẹ lọ́sùn tí mo halẹ̀ mọ́ wọn, wọ́n sì gbọ́ sí lẹ́nu wọn lọ́sùn. Àwa la wá ń sán gàrí ń bí pọnpọnpọn ní láàárín nǹkan kan jẹ yìí. Ṣé bá a ti fẹ́ mọ lògbèsí ayé wa lọ́rẹ̀ẹ́?
Ọkọ mi Àjàní.
Ǹjẹ́ wàá yá mi àtọ̀kẹ́?
Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe fífẹ́ mú.
Àwọn tọ́lọ́mọ̀ ráyè tiẹ̀ tọ́lọ́mọ̀ rí tiẹ̀ rò ọlọ́mọ̀ tí ń ṣe é fún wọn látijọ́ yìí. Ọlọ́run ò rí tiwa rò ní mọ̀jẹ̀ ń tàn. Bó ṣe há ọ̀dà àwọn tó yẹ kọ́lọ́run gbàdúrà wọn ti gbàdúrà wọn ti pẹ́. Bí ìgbà tá a kàn ń ha àhesọ àdúrà ni àdúrà mélòó gan là ń gbà. Ìbùdó ìpọ́ Ọlọ́run gbọ́ Ọlọ́run aráyè.
Bàbá Túnráyọ̀, you just have to be patient.
Láì lọ hospital. Ṣé ó tún máa gbé ọ̀rọ̀ hospital wọnú tó wà nílẹ̀ yìí? Sọ fẹ́ pa condition fún condition wa ni. Èmi ọ̀rá àyà ń gbé patient lọ hospital.
Ká ṣáà ní sùúrù. Ẹ̀yin onísùúrù mà lọ́lọ́run wà.
Sórí àwọn onísùúrù tọ́lọ́run wà lẹ́yìn wọn kò lè jẹ́rú àwa yìí. Kò lè jẹ́rú àwa yìí. Lè jẹ́rú àwa yìí ó darí wo.
Ẹ ó dà kí ló ó ní nǹkan kan tó wà nù.
Kí ni?
Ó ní nǹkan tó wà nù.
Ọ wà. Kò sí bí ò ṣe ní sí. Sọ́tán, ara ń tà ń sọnù o. Ara ń tà ń sọ lásán pọ̀ wà lásán ní ti yán sáré pákéjì àyà ní ti ń pákéjì àyà. Ṣé tí ìwọ bá rówó tọ́ bá rówó sí wọn ò ní padà tú lógo bẹ́ǹsì rẹ lẹ́bàá tí wọ́n mọ̀ọ́mọ̀ fọ́n ká gangan ni o tí wọ́n tún ká lẹ́yìn ẹyọ.
Logo Benz. Ìwọ ní logo Benz.
Aya mi ò já kò mọ nǹkan kan. Tó bá fẹ́ gbọ́ tuntun pátá ni. Tó túlẹ̀ wò lẹ́ báyìí. Ẹ̀yin obìnrin ẹ tẹ́ kan ìfẹ́ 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 ẹ̀rọ kan ìfẹ́ ẹ̀rọ kan ìwọ wá nífẹ̀ẹ́ mi débẹ̀. Àbátúnrà tó ń ṣe tó bá rí owó báyìí gbogbo ẹ̀ ló tú kalẹ̀ bó ṣe hó lẹ́rìí láláwẹ́ awẹ́.
Àjàní, níwọ̀ kan èmi kan, I will never betray you.
Nítorí jẹ́ ti tírénì mi jẹ́ ti tó gan báyìí.
Nǹkan tí mo sọ ni pé ọkùnrin kan kò tún ní gorí mi.
Àwọn ti gbọ́ kò sówó ni kò sówó ní ọmọ pé wọ́n ti kọ́ ní wọ́n ní kò sówó lọ́wọ́ ọ̀fẹ́ pèsè sí yubi sómi o yubi sómi ìfúnnáyà tó bá wá mi wá o máa jáyé o máa jáyé bá mú rogodo rogodo.
Are you a doubting Thomas?
Thomas lèmi ọkàn mi yí ni bí iṣẹ́ ẹran nígbà ń bá wá gbàgbọ́ ọmọ pé gbogbo òru ìgbàgbọ́ tèmi ó ti bọ́ sí apá àánú èmi ó gbà ọ́ gbọ́ èmi ó gbà ọ́ gbọ́.
Either you are a doubting Thomas or not.
Ibi á parí ọ̀rọ̀ sínú torí tọ́rọ̀ bá ti di lórí lè bòkè yé mi mọ́ Thomas ni mí aláìgbàgbọ́.
Ó dáa, mo ṣèlérí fún ẹ lẹ́yìn ni ọkọ mi jẹ́ ká jẹun.
Èwo ń jẹrà?
Gàrí ni.
Gàrí. Àyìnbí ọjẹ́ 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 ọjẹ́. Àṣírí mi olúwa mi jẹ́ kí n pàdé àánú rẹ. Ṣàánú mi olúwa mi fi mí ṣe kòńgẹ́ òrè rẹ. Wọlá ṣéwù mi wọ́n wọlá ṣéwù mi aláṣẹ́wù mi tí mo gbà fún láì nìyẹn sí bàbá.
Ọmọ. Your decision is for our good, kò yẹ nìyàn. Ẹnikẹ́ni kò lè sọ ìbẹ̀rẹ̀ ìparí ọ̀rọ̀ rẹ̀. Your kingdom reign.
Tóyìn baby. Bí ìyá àbúrò mi tó fẹ́ mọ̀, òun lélẹ̀.
Oh, hello. Hi.
You're beautiful.
Thank you.
Ṣé mo mójú lọ sọ́jà? Ó lè mú nǹkan tó dá wá sílé.
But this one, it's a done.
Yeah. Big fish ni God mi, you know.
Fish, Gitli.
Bàbá ẹ̀ ló ní gbogbo bíbá yìí.
Really?
Yes. Àbí?
This place is very
Now, my baby, how is everything? Ó máa ní kí n wá wẹ̀ pẹ̀lú ẹ̀ ń sìn o. Ẹ ò serious ẹ. Oh no.
Ọlọ́bì kan jókòó sí náà, kẹ́ relax. Má ṣe tán máa join. Just let me change. Okay.
Okay.
Wow. Bro, the good is good and the bad is bad. Obìnrin tí mo rí yìí, she is beautiful.
Thank you, àbúrò mi.
But nǹkan tí mo fẹ́ kẹ́ kíyèsí ní ilé. Ṣé ẹ̀yin lẹ fẹ́ fẹ́ àbóhun ló fẹ́ fẹ́ yín?
Wẹ́, kí ló ń sọ yìí?
Here is my point. Ilé daddy ọmọ yẹn la wà yìí. Gbogbo gigantic building yìí, daddy ẹ̀ ló ní.
Yes.
Àbí odidi nation yìí ló ní ilé?
Bàbá gẹ̀ yẹn ló ní, bàbá Tóyìn ló ní.
Good. Tó bá jẹ́ daddy ẹ̀ ló ní, èmi máa rí relationship yìí as ẹ̀ ń nàgà sí ibi tí ọwọ́ yín ò tó. Because ọmọ yìí kọjá agbára yín. Ẹ̀gbọ́n mi ní yín náà. Èmi mọ level tá wà. Level yìí ó ti high jù. Ó ti high jù.
Àbúrò mi. Farabalẹ̀. Ọ̀rọ̀ orí bó ṣe ròyìn rárá. Now listen and listen good. Sórí gbogbo ibi tó ń wò yìí, wà bá ọmọ yẹn lónìí. And listen to me once again. I'm a man. A man is to manage a woman. Kò yẹ sórí ọmọ yẹn nípa pé ṣé mi ló fẹ́ fẹ́ àbóun ló fẹ́ fẹ́ mi, a jọ ń fẹ́ ara wa ni o. Nǹkan tí mo fẹ́ kó yé ni pé she loves me and I love her too. Ẹ wá jẹ́ kí nǹkan kan yé ẹ ń sìn. Sórí Tóyìn nìkan ni bàbá àtìyá ẹ̀ bí. She's the only child of her parents. Tí bàbá ẹ̀ bá wá kú, jọ gbogbo nǹkan tó ń wò yìí, ta ló rò pé ó ní? Good! Torí pé ẹni tó lẹ́rú, òun ló lẹ́rù, kò ju yẹn lọ.
Tó bá lè work bẹ́ẹ̀ ṣe plan automatically.
Yeah. I own all this place. Take it or you leave it. Hmm?
That means tí daddy ẹ bá kú, ẹ̀yin lè máa fún ní gbogbo ilé.
Yeah. Ah, ẹni tó lẹ́rú ló lẹ́rù mìíràn.
Then I'm in. Tí daddy ọmọ yẹn bá wá kú lénìí, èmi ni mo ní ilé.
In? Eh.
Ohun ojú agbárí tó jìn tó jìn. Bójú ọmọdé bá rí afọ́.
Arámidé, èmi ò ṣáà láì bí Fowórà ṣe máa ń ṣe. Látàárọ̀ tó ti yẹ ká jáde tó ní ká dúró dòun, ìwọ wo táìmù sí i, ó dẹ̀ mọ̀ pé mo máa dáná oúnjẹ fọ́kọ mi.
Ṣé o ti pe nọ́mbà ẹ̀?
Ọ̀, kí ni? Òun ni mo ti ń pè nulẹ̀ látàárọ̀, kò gbé kọ́ mi.
Ní sùúrù náà, bóyá ó ń drive lọ́wọ́. Jẹ́ kí n pè é.
Ìwọ pé mi mọ̀ bí wọ́n máa gbé sọ̀dọ̀ tiẹ̀ o.
Ah, fowó ra. Èèyàn lè fowó ra gbá. Èèyàn tún lè fowó ra àwo. Wọ́n tún lè fowó ra ìsasùn. Kò sẹ́ni tó lè fowó ra ọjọ́, ó ti pẹ́ jù bó ló wà. Ok, ó ń drive. Mo ti sọ fún un náà. Ok, má pẹ́, ó ti bínú wọlé, kò sí lọ́dọ̀ mi báyìí. Ok, má pẹ́.
Ah, ọ̀rẹ́ mi.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, má bínú.
Ó ti pẹ́ jù jàre. Ah.
Ah, o lè understand.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá yìí ni. Jọ ṣé mi lóore dà?
Ṣé mi lórí wà nílé?
Mo miss call ẹ.
Ó ti dé.
Wo, ẹ má bínú.
Kí ló dé tó gbé kọ́ mi?
Ẹ kún ṣẹ̀bi mi ò, bàbá yìí ni ò, bọ́n ṣe ń bíyàn nìyẹn. Jọ, ṣé aṣọ tí mo wọ̀ ṣó open and sexy tó báyẹn ni? Ah, ìgbà tí mo múra tán, tí bàbá yìí rí mi, ó ní, ah, ṣé ìyàwó mi rè? Wo, ní nǹkan tí mo sọ yìí, ẹ̀ẹ̀mẹrin la lọ.
Stop that! What are you doing? You kissing my living room?
You crazy?
You alright?
100%.
Are you sure?
Of course. Wèrè ni ẹ. Sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ti fi aago ẹ more than 10 times. Ọ̀ bí aago kí ló ṣe é?
What's going on here?
No, you trying to say?
Can you please explain to me what's going on?
Kí ni bẹ́ẹ̀ kí? Tábà bí ẹ̀rọ kọ́ máa bá mi lókè sí. I will tell you who am I.
Mo ṣáà like bẹ́ẹ̀ ṣe ń ronú yìí.
Ìwọ náà pé bóyá ó kàn mí kí n máa ronú náà. Nǹkan tí wọ́n ń ṣe sí company mi ní Texas is not. I mean, that's not the way I left it. You understand? Ó ń bá fún mi and I don't know what to do about it.
I understand your feelings. Gbogbo bí cousin yín ṣe ń ṣe company yín tó kàn ń ṣe bó ṣe wù yẹn, inú èmi náà ò dùn sí i. Ẹ mọ̀, and àwọn Yorùbá sọ wípé.
Mo ti rọ́nà àbáyọ.
Ó yá, tell me.
Ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ tí mo sì rí owó lọ́ba dé.
Okay.
Wọ́n jẹ́ àtàrà wa.
All right.
Mo ti rí kabúkabú kan. Kí ni? Gbogbo bó ló ṣe máa ṣe báyìí? Ṣé ọkọ̀ àlàkàyè rẹ kúrú ni? Mo ní mo ti rí kabúkabú nìdẹ̀rín náwó òkè.
Dànsákì rẹ Elédùmarè, ọba táyé rọ bí agogo. Dànsákì rẹ Elédùmarè, ọba táyé rọ bí agogo. Àwa márìdí níṣẹ́ rẹ o, ìjìnlẹ̀ ní èrò rẹ. You are great in your ways, but people want more. Your decision is for our good, kò yé ènìyàn. Ẹnikẹ́ni kò lè sọ ìbẹ̀rẹ̀ ìparí ọ̀rọ̀ rẹ̀. Your kingdom reigneth, His majesty tó tó ọba. Dànsákì rẹ Elédùmarè, ọba táyé rọ bí agogo. Dànsákì rẹ Elédùmarè, ọba táyé rọ bí agogo. Àwa márìdí níṣẹ́ rẹ o, ìjìnlẹ̀ ní èrò rẹ. You are great in your ways, but people want more. Your decision is for our good, kò yé